Tí wọ́n kọ́kọ́ síwájú oore àsìbàkí Usmanu tètè máa débi oore kì í jẹ́ wọn ó pè ń tó bá ti rí i pé wọ́n nídìí ohun ọ̀sẹ̀ sí ni máa pè é. Ọlọ́run gbogbo ẹni bá kọ́kọ́ ná owó fọlọ́run ọba ẹ̀ lè fi wá àwọn tó ná nígbà wàkọ́tàlá àwọn tí wọ́n náwó fún Ọlọ́run, wọ́n náwó fún ànábì, wọ́n sì jagun.
أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا.
Ẹ̀yin dàlà. Àwọn Ọlọ́run ni wọ́n nípò lọ́dọ̀ mi. Mo fi má pèjú ìwá fún wa pé wọ́n ń kọ́ mọ́sáàsì lọ́wọ́, àwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́ tí mọ́sáàsì dókè tó fi di kíkọ́, wọ́n ń kọ́ lè kéwú lọ́wọ́, àwọn tó ràn wọ́n lọ́wọ́ tí lè kéwú fi di kíkọ́, wọ́n nídìí nǹkan fẹ́ sí o lè fi wẹ́ni tó pé ó ti délẹ̀ tán. Owó renovation wọ́n mú wa tiẹ̀ náà níládàá, àmọ́ lọ náwọn ẹni àkọ́kọ́ ni àṣàmọ́.
أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا.
Ọlọ́run láwọn eléyìí fún àwọn ní first class lọ́dọ̀ àwọn Ọlọ́run, wọ́n ju àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá náwó nígbẹ̀yìn lọ.
وكلا وعد الله الحسنى.
Ọlọ́run kálukú náà ló ní dáadáa tí àfojúpa dáadáa ẹnìkan kan rẹ̀.
والله بما تعملون خبير.
Kò níbẹ̀.
وفي الحديث سيدنا علي كرم الله وجهه.
Sẹ́yìn náà la àtúndọ́dọ̀ àlí òun ní ẹlẹ́ẹ̀kẹrin wọn.
ورجل وشاب
Ọ̀dọ́ ni àlí láàrin wọn.
اهتدى منذ طفولته إلى الطريق السوي.
Ìgbà tó ti wà lọ́dọ̀ ló ti gbà sílámù lọ́dọ̀ ànábì, kò ṣeré rárá.
فليس على الشباب عسر في إسيانه.
Èyí ń labi náà létí pé gbogbo ẹ̀yin ọ̀dọ́, kò sáwíjàre fún yín pọ́dọ̀ ní ní oníjẹ́ mọ́túnjẹ́sìn, kò sáwíjàre fún yín pọ́dọ̀ ní ní oníjẹ́ ṣe dáadáa, kò sáwíjàre fún yín pọ́dọ̀ ní ní oníjẹ́ ṣe rere, kò sáwíjàre kankan fún yín pọ́dọ̀ ní dọ̀jẹ̀ máa múrara sínú ẹ̀sìn. Ẹ jáwọ́ ń bí ẹ̀ṣẹ̀, ẹ mọ́jọ́ tẹ́ dá, ẹ mọ́jọ́ tẹ́ lọ. Kò mí nìyí pé àgbà ní kọ́kọ́ kú, àgbà lè wà kọ́mi èké ọ lọ, ọmọ èké lè wà kágbọ̀ ọ lọ. Ètò tiwa nípa gbọ́ ọ lọ yọ ọkọ mi èké, kò sí ntọ́kan náà bá ń bẹ̀, kò sẹ́ni tí ó lè mú ńlẹ̀.
لقد علمنا المستقدمين منكم ونعلم المستأخرين.
Wọ́n mọ̀sáhìrì. Nínú la fi bára sọ̀rọ̀ látara ife.
ثلاثة أصحاب ليسوا من أهل مكة.
Àwọn mẹ́ta nínú àwọn sàábé wọ́n sara Maka, wọ́n sì soríire, wọ́n wà ní àjìnàbí ni wọ́n.
وهم سلمان الفارسي.
Àkọ́kọ́ wọn ni Salmanu Farisi, kìí sara Maka.
وثاني صهيب الرومي.
Suhaibu Rumi ọmọ Róòmù ni, kìí sara Maka.
وثالث بلال الحبشي.
Bilal Abasi ọmọ Abasa ni, kìí sara Maka.
وقد تعلم المسلمون من هؤلاء الصحابة حسن تنقلات من مكان إلى مكان.
Akọ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ipe má jòkó sójú kan, move, ẹ move, ẹ move nù ayé yìí. Báwọn eléyìí ọba kò níbi tí wọ́n wà lọ́sọ́dọ̀ ànábì ni wọn ò ní soríire.
لأن ذلك سبب في سعادة المرء.
Sayyidina Salmanu Farisi kìí sàrọ̀dọ̀ ànábì, wàhálà ló sì ṣe kó tó gẹ̀ẹ́tì ànábì.
سلمان الفارسي.
Ó wá gẹ̀ẹ́tì ànábì, ìgbà tó wá dọ́dọ̀ ànábì ní Madina, ó wá di èèyàn ànábì, ẹni tí è sara lé ẹ̀, tí è sọ ọmọ ìlú ẹ̀, ànábì wá ń sọ yìí pé Salimanu.
منا أهل البيت.
Ọba ànábì sọ dára lé ẹ̀. Bẹ́ẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta ìyànjú ni wọ́n fi gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ ṣiṣẹ́, ẹ move. Akọ àwọn ọ̀dọ́ wa bẹ́ẹ̀ yìí pé ẹ kó lójú kan tá a bá kò níbẹ̀.
ولقد تعلم المسلمون من هؤلاء الصحابة حسن تنقلات.
Àtúnjọ yé wa yìí pé.
وقد قيل لا تشاور هؤلاء الأصناف.
Àtúnjọ yé wa yìí pé èèyàn máa gbàmọ̀ràn, àmọ́ àwọn èèyàn ìran èèyàn kan bẹ àyè gbàmọ̀ràn lọ́dọ̀ wọn. Tó bá gbàmọ̀ràn lọ́dọ̀ wọn, ó kó bára rẹ. Àwọn afẹ́ ka wọn fún àwọn méje ni. Nítorí àjùláyé ni kẹ́dọ̀ gbàmọ̀ràn láyé. Ìmọ̀ràn wa pé ríṣiríṣi: ìmọ̀ràn láàrin ọkọ àtaya, ìmọ̀ràn láàtì bàbá àtọmọ, ìmọ̀ràn láàrin ọ̀gá àtọmọṣẹ́, ìmọ̀ràn láàrin àwọn elédè bíi pírẹsidẹ́ǹtì, ọba àjẹ́ gómìnà, ìmọ̀ràn láàrin àwọn gbẹ̀mọ́ rẹ̀, àwọn tó lè gbàmọ̀ràn lọ́dọ̀ wọn.
الجاهل.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ aláìmọ̀kan.
العدو.
Má sì gbàmọ̀ràn lọ́dọ̀ ọ̀tá.
الحسود.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ ẹni tí máa ń pẹ́ gàn rẹ̀ abóníkéta rẹ̀.
المرائي.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ ẹni tí bá máa ṣe kárí mi.
البخيل.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ ahun.
والجبان.
Má gbàmọ̀ràn lọ́dọ̀ ojo.
وصاحب هوى.
Má sì gbàmọ̀ràn lọ́dọ̀ onífẹ̀ẹ́nu èèyàn. Bọ́ bá gbàmọ̀ràn lọ́dọ̀ gbogbo àwọn èèyàn wọ̀nyí, wọ́n sọ ọ́ nù ni, wọn ò ní jọ ọ̀rọ̀ náà lọ.
هؤلاء الصحابة.
Àwa kò níbẹ̀.
Àwa lọ sọ́dọ̀ àwọn mẹ́ta àbáwọn bíi márùn. Àwọn mẹ́rin ni wọ́n ń pè wọ́n ní àbádílà. Àwọn àbádílà yìí, àwọn Abdullahi, Abdullahi, Abdullahi ni wọ́n sì jọ. Nítorí àti sọ síwájú pàwọn kan bẹ tọ́já sí pé bí àwọn soríire, àwọn ọmọ wọn soríire, àwọn bàbá wọn ò soríire. Inú ẹ̀ ní Ansola. Ansola soríire, bàbá Ansola ò soríire.
Abúlé Amiri Ráyìbì.
Abúlé Amiri Rọ́yì soríire, bàbá rẹ̀ soríire.
Ansolatu Saida wa Aburra Amiri Rahibi.
Ọmọ tiẹ̀ nu bàbá rẹ̀ ní Aburai kò soríire.
Wa Abdullahi bunu Abdullahi bunu Ubayy bun Salul.
Abdullahi lọ́mọ Abdullahi Ubayy bunu Salul, òun lè lérí mọ̀nàfìkì bàbá rẹ̀ nu kò soríire.
Wa Sayyiduna Ali bun Abi Talib.
Sẹ́yìn náà ní soríire, Abutọ́lì bàbá rẹ̀ kò soríire. Ipa pé ọgbọ́n ta wí ẹbí ànábì ni wọ́n ìsúnmọ́ kí wọ́n fi soríire ó ṣiṣẹ́ ni. Tá a bá lọ sọ́dọ̀ àwọn tọ́jẹ́ pé ọmọ ló soríire àbò soríire, á wà má àwọn tí bàbá àtọmọ soríire wá, àwọn tí bàbá àtọmọ tí wọ́n jọ ṣiṣẹ́ fẹ́sìn tí wọ́n soríire, àwọn làbádìlà, àwọn làbíláì mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí àkọ́kọ́ wọn.
Abdullahi bunu Abbas.
Abdullahi ibn Abbas lálákọ̀ọ́kọ́ wọn.
Wa Abdullahi bunu Umar.
Abdullahi ibn Umar lẹ́lẹ́kejì.
Wa Abdullahi bunu Amr bunu al-As.
Amr ibn Abdullahi ibn Amr ibn al-As wọn lẹ́lẹ́kẹta.
Wa Abdullahi bunu Mas'ud.
Abdullahi ibn Mas'ud lẹ́lẹ́kẹrin wọn. Àwọn àbádìlà nìyẹn tí wọ́n soríire. Àmọ́ Abdullahi ibn Abbas yìí tí ẹ yàtọ̀ púpọ̀. Nítorí jẹ́ kí tí ẹ yàtọ̀ ni pé bàbá rẹ̀ fi dáadáa kọ́. Òun ni wọ́n láti kékeré bàbá rẹ̀ tí máa rán lọ́dọ̀ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa rán lọ́dọ̀ Anabi njọ́ kan. Anabi wa ń sùn, Abdullahi ibn Abbas wá jókòó. Ó sì bá arákùnrin kan tóun náà jókòó, òun ṣe tiẹ̀ lọ. Nígbà tí Anabi jí, Anabi wa pe Abdullahi ibn Abbas pé á ìgbà ló dé ọ̀rẹ́ mi àbí bí ń bò ló dé? Ó lóun ti dé sẹ́, ó ṣe díẹ̀ náà. Ọ̀rẹ́ nìkan kan wò ló ń wọ ọlọ́kùnrin kan tó jókòó. Anabi lórí ó lóun rí orí ó lóun rí. Anabi ní Jìbìrìlù nù. Ẹnu kò sì ní ní Jìbìrìlù tí ì bá sọ Anabi Ọlọ́run ojú rẹ̀ ọ̀fọ̀. Àwọn afẹ́ àwọn wà ní kí ló dé tójú Abdullahi ibn Abbas ọ̀fọ̀? Wọn ní kò lè fọ́ nítorí kò rí Jìbìrìlù ní fọ́tò rẹ̀ gangan bí ṣe wá, ó wá ní fọ́tò èèyàn ni. Yìí máa wá fọ́tò èèyàn ń jọ mi ọ̀kan náà àwọn sàábà wọn lọ́rẹ̀ wájú. Jìbìrìlù máa wá gbé fọ́tò rẹ̀ díyàtò kọ̀lùbí fọ́tò ẹ̀ ní sábà máa gbé wá lọ́pọ̀lọpọ̀ gbà tó bá fọ́dọ̀ ànábì. Ìwádìí bẹ́ẹ̀ lànábì fi wá fa Abdullahi bùnà Abbas mara. Ńgbà tá ànábì ti pé ọmọ ẹ̀sà ni ọ́.
Allahumma
Anabi wa gbórí rẹ̀ sáyà báyìí wà ní wọ́n lọ́wọ́ ọba.
Alimihu tawila.
Alimihu tawila. Al-Qur'an mi yìí bá mo fún ní rẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ gbogbo àlàyé rẹ̀ yóò yé o.
Wafakihu fi din.
Ẹ̀sìn wa ayé jẹ́ Abdullahi ibn Abbas jẹ́ kó gbọ́ yé. Ó sì gbọ́ yé bẹ́ẹ̀. Lọ́jọ́ pé gbẹ̀yìn ayé wọn padà rásìrì nǹkan àyàn lára rẹ̀. Òun náà fi ní sẹ́yìn náà márùn yìí máa ń di káàkiri ni àtàtì máa ń mú lọ́dọ̀ àgbà wọn. Àwọn alùbátìrì táwọn máa wò pé ah kí ló dé tó ọmọ màá yí wà wá náà nínú rẹ̀, ó ní ti ń bẹ lára rẹ̀ tó bá yẹ padà mọ́. Ọ wá ní kí wọ́n máa tún bẹ́yìn lágbá sáadé. Ọ̀gá ní kíni mẹ́ńbẹ́ káàkiri máa ṣe ìfàrù káàkiri máa dúpẹ́ náà ni. Wọ́n ní kí Ali Umaru nítọ̀ wọ́n kọ́ ló wọ̀n tiẹ̀ mọ́. Tó Abdullahi ibn Abbas kí ni wọ́n rí sí ó lélẹ́yìí ṣe bẹ́ẹ̀ o, eléyìí wá tún fún ànábì ni. 90 days sígbà òun là nábì lọ. So àní ọgbọ́n àwọn tá a kà kí pátápátá olóríire àkọ́kọ́ nù lẹ́yìn àwọn ànábì Ọlọ́run àwọn sàábé tí wọn náà bá wá fẹ́ soríire àfi kájọ wọn o níbi ìwà, kájọ wọn níbi ọ̀rọ̀, kájọ wọn níbi ìṣe. Wọ́n mójútó ẹ̀sìn Ọlọ́run wọn, wọn ò sì ṣeré, wọ́n sì lóòótọ́, wọ́n sì lawọ́, wọ́n sì yakin, wọ́n sì ní tìjú. Òun lọ́jọ́ kéré rẹ̀ wọ́n mú wọn gbẹdẹ. Níta náà wá wá bí lálẹ́ yìí lóríire. Oríire náà ló mú wa gbààwẹ̀ 30 days. Ọ̀run tó lọ sí là máa gẹ́ẹ̀tì ẹ̀ náà ní. Òru òní náà ló là máa gẹ́ẹ̀tì ẹ̀. Tásù ń jẹ́gbà tásù bá ti dé lọ́lọ́run ti dá màláíkà sílẹ̀ tí gbogbo wọn ti ń sọ̀kalẹ̀ gẹ̀rẹ̀ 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 gẹ̀rẹ̀.
Allahu Akbar.
Wọ́n sì wá ń bẹ̀ ni.
Tí ó fi da tí wọ́n fi pàṣùbà ọ̀la wọn ò ní lọ, wọn ò dúró náà ni. Òun ló bí iná ansa náà òfin Lailatul Qadri.
وما أدراك ما ليلة القدر.
Ọlọ́run Lailatul Qadri khairun.
من ألف شهر تنزل الملائكة والروح فيها.
ربي من كل أمر سلام
Òun ni àdúrà wa lálẹ́ yìí tá a fẹ́ ṣe. Àdúrà wa yẹn, àwọn agbaniyan wa sórí àníyàn mẹ́ta. Àkọ́kọ́ àdúrà wa gangan ní Nàìjíríà. Nàìjíríà ń síkì lọ́wọ́. Kọ́lọ̀ wo wò wá sàn.
Àmín.
A ní láti tọrọ àdúrà fún Nàìjíríà, ká dẹ̀ tọrọ fún àwọn tí ń ṣe, àwọn tí ń ṣe, ẹ má gbé wọn ṣépè mọ́. Ibrahim abúlé Adìyàmá ó ní àbá mọ́ ọkọ Ọlọ́run tí jẹ́ tó ọmọ pé jẹ́ olóyè tó fi sàtọ́ máa fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, máa fi ṣàdúrà fáwọn eléri orílẹ̀-èdè yìí pé kọ́lọ́run ó gáìdì wọn kó sì fi wọ́n sọ́nà. Tó bá ti fi wọ́n sọ́nà, wọn ẹ̀ jòkó àlàáfíà. Tó tún wá jẹ́ pásìkò tiwa yìí, ọmọ ìyá wa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó tún jẹ́lédè wa. Tó bá fèèlì, tásíwájú bá fèèlì, tìjú wa ní pé ẹ̀yin ò bá ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ṣe. Tọ́lọ́n bá dẹ̀ fásiwájú ṣe, eríire wa ní, àpọ́nlé wa ní. Mùsùlùmí gbogbo wa kọ̀sẹ́lẹ̀ ní àánú ẹ̀sìn, àmọ́ àzáà ní kalẹ̀kùn ká tó dọ́dọ̀ tiẹ̀ àì kalẹ̀kùn torógbèdè wa lọ́dọ̀ àbá dọ́dọ̀ rẹ̀ àníṣèbó Yorùbá náà lásọ̀ sí i. Sọ abẹ́ lọ́hùn fún Nàìjíríà, fásiwájú bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́nkọ́ ọmọ ṣe o. Ọlọ́run bá ṣamọ̀nà wọn. Ọlọ́run fi yìn àti gbogbo tí jẹ́ kábínẹ̀tì wọn pátápátá. Ọlọ́run fi yìn wá o. Àti gbákejì wọn Shettima. Ọlọ́run dákun mọ́sà fi yìn wọ́n. Ọlọ́run mọ́sà fi yìn wọ́n. Gbogbo ọ̀nà tí wọ́n gbà tí gbogbo aró fi dẹ̀ wá, tí gbogbo nǹkan fi balance, Ọlọ́run kọ́ máa ṣe. Gbogbo àwọn tó bá ń sabotage effort wọn, Ọlọ́run bù wọ́n sùúrù. Ọlọ́run Ànábì wa Muhammad. Bí ó bá rọrùn fún wọn, kò lè rọrùn fún wa náà. Ẹ máa yẹ gbogbo rẹ̀ dà ní. Ẹ máa yẹ ráìsì dà ní ìsinmi. Ẹ máa yẹ tá a fi ń repo ní. Ẹ máa yẹ dọ́là dà ní. Ẹ máa yẹ páàsì dà ní. Ẹ wo iye bí wọ́n bá Jìde lọ́dún yìí. Tí ẹ bá pàṣẹ Ọlọ́run sẹ́nìkan lọ mọ́. Nàìjíríà nídìí àdúrà seriously. Ọlọ́run náà sì fẹ́ ká gbóhùn òkè kábẹ̀ wọn. Bá a bá sì bẹ̀ yọ gbọ̀ yọ gbà. A bá ṣàdúrà fún Nàìjíríà, àwa náà nídìí àdúrà fúnra ara wa o. Kọ́lọ̀ ń bó má jẹ gbogbo wa, Ọlọ́run má jẹ́ àṣẹ lásán o.
Àmín.
Gbogbo wa, Ọlọ́run má jẹ́ àṣẹ lásán o.
Àmín.
Gbogbo Ọlọ́run má jẹ́ àṣẹ lásán o.
Àmín.
Gbogbo Ọlọ́run má jẹ́ àṣẹ lásán o.
Àmín.
Fún àwọn tó ti rọ́nà lọ nínú wa, Ọlọ́run má dọ̀nà rú máa lọ́wọ́ mọ́.
Àmín.
Fún àwọn tí ò tí ì wá rí ọ̀nà lọ, Ọlọ́run jẹ́ wọn rọ́nà lọ.
Àmín.
Àdúrà wa ẹlẹ́ẹ̀kejì ní o. Ẹlẹ́ẹ̀kẹta, àdúrà wa bàbá ọba àlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bàbá ọba àlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bàbá ọba àlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run jẹ́ wọn máa bẹ dáadáa.
Àmín.
Tí wọ́n lárúgbó ọba.
Àmín.
Má wàhálà wọn.
Àmín.
Má wàhálà ọ̀la wọn.
Àmín.
Má wàhálà àbùjòkó wọn.
Àmín.
Má dàlúrú má wọn lérí.
Àmín.
Wọ́n bá tó ti fìgbà yẹ wọn, má fìgbà kan wọn lábùkù.
Àmín.
Àlùbáríkọ lánàbì.
Sallallahu alaihi wasallam.
Kọ́lá bẹ́ẹ̀ gbogbo àwọn àfa wa, àwọn olórin wa, kọ́lọ́wọ́n bá ṣàánú àtàwọn òbí wa.
Àmín.
Torí bẹ́ẹ̀ á bẹ̀rẹ̀ àdúrà wa ní ìsìn bá a ṣe máa ṣe. Tá a bá wá ṣe tán, á ṣe sàárà rẹ̀. Kódà kò yé mi gan yìí lẹ̀. Àmọ́ nísìnyí, ẹ jẹ́ lọ bí istikifar. Ọ̀pẹ astaghfirullah Allah.
Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah.
Astaghfirullah, Allah, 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 وسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. والسلام عليك يا رسول الله.
الذين آمنوا وتطمئن القلوب بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب. واعلم أنه لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا
الله. لا إله إلا الله، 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 لا
Ilaha illallah, la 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 ilaha illallah.
Allahu akbar.
قل ادعوا الله الرحمن آية فلا الأسماء الحسنى ولا تجر بصلاتك ولا تخافت بها ابتغ بين ذلك سبيلا. قل الحمد لله الذي لم ينتهش ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الظلم وكبروا تكبيرا. قل الله ثم ذروا في حوله يلعبون. الله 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 قل ادعوا الله الرحمن آية فلا الأسماء الحسنى ولا تجر بصلاتك ولا تخافت بها ابتغ بين ذلك سبيلا.
الله
قل الحمد لله الذي لم ينتهش ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الظلم وكبروا تكبيرا. قل الله ثم ذروا في حوله يلعبون. الله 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 Allah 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 Akbar kabira. Kabira. Allahu Akbar.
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 Allahu Akbar kabira. Walhamdulillahi kaseera. Wa subhanallahi bukratan wa asila. Allahumma innaka afuwwun tuhibbul afwa
fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna.
Allahumma
innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun.
لنا وارحمنا. فاعف عنا واغفر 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 لنا وارحمنا. فاعف عنا
واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا.
الله فاعف عنا واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا.
فاعف عنا
واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا. الله فاعف عنا واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا.
فاعف عنا
واغفر لنا
وارحمنا.
فاعف عنا واغفر لنا وارحمنا. فاعف عنا واغفر لنا وارحمنا.
فاعف عنا
واغفر لنا وارحمنا.
بسم الله يا جبار.
بسم الله يا جبار.
الله يا قهار.
بسم الله يا قهار.
الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا
الله. بسم الله يا آخر.
بسم الله يا جبار.
بسم الله يا جبار.
بسم الله يا قهار.
بسم الله يا قهار.
بسم الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا آخر.
الله. بسم الله يا آخر.
بسم الله يا جبار.
بسم الله يا جبار.
بسم الله يا قهار.
بسم الله يا قهار.
بسم الله يا غفار.
بسم الله يا غفار.
بسم الله يا ستار.
بسم الله يا ستار.
بسم الله يا كريم.
بسم الله يا كريم.
بسم الله يا عزيز.
بسم الله يا عزيز.
بسم الله يا أول.
بسم الله يا أول.
بسم الله يا آخر.
بسم الله يا آخر.
هو
الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الحكم، العدل، اللطيف، الكبير، العليم، العظيم، الغفور، الشكور، العلي، الكبير، الحفيظ، المقيم، العزيز، الجليل، الرقيب، المجيب، الواسع، الحكيم، الودود، المجيد، الباعث، السيد، الحق، الوكيل، القوي، المتين، الولي، الحميد، المحصي، المبدئ، المعيد، المحيي، المميت، الحي، القيوم، الواجد، الماجد، الواحد، الأحد، الصمد، القادر، المقتدر، المقدم، المؤخر، الأول، الآخر، الظاهر، الباطن، الوالي، المتعالي، البر، التواب، المنتقم، العفو، الرؤوف، مالك الملك، ذو الجلال والإكرام، المقسط، الجامع، الغني، المغني، المانع، الضار، النافع، النور، الهادي، البديع، الباقي، الوارث، الرشيد، الصبور، جل جلاله، وقدست أسماؤه، وتجلت صفاته، وتعظمت أفعاله، وجلت قدرته. لا إله إلا الله.
محمد رسول الله. محمد رسول الله. محمد رسول الله. أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم.
الله.
آمين.
هو الله الذي لا إله إلا هو، الملك القدوس، السلام، المؤمن، المهيمن، العزيز، الجبار، المتكبر.
الله. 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 الله.
سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. هو الله. Àníyàn.
Àníyàn.
إلى من يراني.
Olúwa o.
ثم يعرف حالتي.
Ọba tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ tí ń ṣe wá, tó mọ̀ tá a ṣe.
إلى من يراني.
Ọlọ́run o.
ثم يعرف حالتي.
Ọba tí gbogbo ayé pè lẹ́ẹ̀kan náà tí sì gbọ́ lẹ́ẹ̀kan náà.
رفعت أموري كلها عن المنية.
Gbogbo bùkátà wa akówáwájú rẹ lọ́hùn lálẹ́ yìí.
وفوضت أمري.
Olúwa o, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ.
يا إلهي إليك لا.
Kò síbòmí tá a lè kó lọ́mọ láyé bí ìbá sọ̀dọ̀ rẹ Ọlọ́run.
لغيرك في دار دون القيامة.
Àti tayé àti tàkẹ́ àwọn kò sẹ́nìkan tó lè yanjú ẹ̀ fún wa bí ìbá sọ̀dọ̀ Ọlọ́run. Olúwa o.
يا رحمن.
Ọba àjọkẹ́ ayé.
يا ألك سها.
Ọba tó dá gbogbo tí ń bí àti tí ò ní.
تبذلت بالأم ساكن طيبتي.
Olúwa o.
Wàbí tani ìsìlẹ́ni.
Ẹ máa bẹ̀ ọ́ pẹ̀lú Ànábì wa Muhammad.
Wàbí tani ìsìlẹ́ni.
Ẹ máa bẹ̀ ọ́ pẹ̀lú Abubakar tí ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad.
Kàtà kàlífàrúkì.
Ẹ máa bẹ̀ ọ́ pẹ̀lú Usman Faruki.
Ló má lè lọ àti. Kàsálí kàsínúrẹ́ni.
Ẹ máa bẹ̀ ọ́ Olúwa o.
Usmanu bá dà
Pẹ̀lú Umaru àti Usmanu.
Kàzáka Aliyu sílùú wàlẹ̀
Ẹ máa bẹ̀ Ọlọ́run pẹ̀lú Àlí.
Wàbíláàlì wàlẹ̀ azábì kúlẹ̀.
Gbogbo àwọn ará ilé Ànábì wa Muhammad àtàwọn sàábẹ̀ tí wọ́n bá ànábì jagun tí wọ́n bá ànábì dúró.
Wàbílẹ̀ hàmbíyá.
Olúwa wọlé gbogbo àwọn ànábì Ọlọ́run látòrí Ádámù àti gbogbo àwọn òlé Ọlọ́run.
Wàlúmọ̀sẹ̀lìnà wà òlìyá. Wàbí bákàtí mubarakati.
Olúwa.
Kàzá tábìínà.
Wọlé abó ti ṣe àyè Mẹ́kà. Wọlé gbogbo àwọn tí tábì yìí tábì yìí tábì yìí.
Wàbí láyé kàlùmá fún.
Olúwa wọlé àbí tó kọ gbogbo kádàrá ẹ̀dá sí láyé.
Wàbí láyé kàlùmá fún.
Wọlé tó nǹkan lọ́wọ́ àti tó ọmọ ọkọ àti tó ọmọ yí padà. Olúwa o.
Wàbí kálàmì lẹ́sí.
Wọlé kálámù tó ń fi nǹkan Ọlọ́run.
Kadiri bí ilé àkìdàrú fi kúlì sáàtì.
Tó sọ pé ní lọ́mọ yí kádàrá gbogbo ń kálukú padà Ọlọ́run.
Ọlọ́run ọbẹ̀ ọ́. Wọ́n lọ́wọ́ balaba tí Nuhu bẹ́ẹ̀. Wọ́n lọ́wọ́ bá ti Ibrahima bẹ́ẹ̀. Wọ́n lọ́wọ́ balaba tí Musa bẹ́ẹ̀. Wọ́n lọ́wọ́ balaba tí Isa bẹ́ẹ̀. Wọ́n lọ́wọ́ balaba tí Àná Muhammad bẹ́ẹ̀. Ìwọ ni gbogbo wọn ni wọ́n dé bá gba ànábì Ọlọ́run wọ wọ́n dé bá wọn ìpààrọ̀ rẹ. Ìjọba rí expire ò ní tẹ́nà. Nuhu dé, ìwọ ló dé bá. Ibrahima dé, ìwọ ló dé bá. Isa dé, ìwọ ló dé bá. Musa dé, ìwọ ló dé bá. Gbogbo àwọn sàábà gba ànábì Ọlọ́run bá wọn rẹ, gbogbo àwọn àyímà rẹ, ìwọ ni wọ́n dé bá. Gbogbo àwọn àfa wa ńláńláńlá tí wọ́n ti lọ wọ́n dé bá, wọlé wọ́n dé bá. Àwọn tí tún bọ̀ wọn náà wọ́n bá ń bẹ̀.
Allah.
Ọlọ́run mo wá bì ọ́, mo fọlá rẹ bì ọ́, mo fìjọ́ kan rẹ bì ọ́, mo fi tóbi rẹ bì ọ́, mo fàánù rẹ bì ọ́. Ìwọ Ọlọ́run, gbogbo àwọn ẹrú rẹ ni wọ́n pè yìí. Ìwọ Ọlọ́run ni wọ́n lépa wá. Àánú rẹ ni wọ́n lépa wá. Ìkẹ́ rẹ ni wọ́n lépa wá. Gbígbàdúrà rẹ wọ́n lépa wá. Omi ń wa nu wọn, ó wá tọ̀rọ̀tọ̀rọ̀. Omi ń wa nu wọn kò ní nǹkan kẹ́ lómi rìn débi ni. Yóò tún rìn padà lọlé ni. Omi ní tó jẹ, omi ò ní tí ó jẹ. Ọsà sọ ẹ̀mí rẹ̀ mọ́dọ̀ rẹ Ọlọ́run ni wọ́n wá wá. Ọlọ́run má jẹ́ á padà sílé lọ́wọ́ fìfo. Ọlọ́run má jẹ́ á padà sílé lọ́wọ́ fìfo. Ọlọ́run má jẹ́ á padà sílé lọ́wọ́ fìfo. Gbogbo tí ń dùn wá, Ọlọ́run dákun mọ́sá rẹ̀ wá lẹ́kún bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ti rọ́nà lọ nu wa, Ọlọ́run má dínà má wa. Àwọn tí ètí rọ́nà lọ, Ọlọ́run lànà fún wa. Ìfọ̀kànbalẹ̀ rẹ Ọlọ́run fi sínú gbèsè ayé wa. Ọlọ́run Nàìjíríà dọwọ́ rẹ̀. Ọlọ́run Nàìjíríà dọwọ́ rẹ̀. Má dààmú wa ń bẹ̀, má wàhálà wa ń bẹ̀, má fìtínà wa ń bẹ̀. Àlìjẹ́nà ilé ayé ni kò bá wa ṣèlú Nàìjíríà. Ọlọ́run má yí padà sáyidá fún wa. Má wo tẹ̀sẹ̀ tá à ń sẹ̀wọ̀ Ọlọ́run. Bàbá ṣe nǹkan kan tí ń bí ọ̀nà ọlọ́mọṣà wọlé àrọ̀mọdánà wọlé òrùn ní ọlọ́mọṣà yọ́nú sí wa.
Àmín.
Aṣíwájú wa ti ń darí ẹ̀, bàbá Ahmed Tinubu, òun ni president wa. Ọlọ́run kọ́ mọ́ ṣe.
Àmín.
Ọlọ́run gáìdì wọn. Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ọlọ́run ràn án lọ́wọ́.
Àmín.
Wá fàlàáfíà jìnkì wọn àti gbogbo tí ń jẹ́ kábínẹ̀tì wọn.
Àmín.
Jẹ́ wọ́n ṣàṣeyọrí ń bẹ̀.
Àmín.
Má jẹ́ tí wọ́n ṣòro ń bẹ̀.
Àmín.
Ọlọ́run má jẹ́ tí wọ́n ṣòro ń bẹ̀.
Àmín.
Gbogbo àwọn tẹ́ kàwé tẹ́ ẹ̀rí sí, Ọlọ́run fún yín sí alálùbáríkà.
Àmín.
Ṣòwò sọ́ọ̀tì, Ọlọ́run mọ́sà èrè ń jẹ́ fi sínú ọ̀rọ̀ yín.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹkàn Ọlọ́run ọba, ọlá àwọn àfáà, ọlá àwọn àfáà, ọlá àwọn àfáà, gbogbo tí ń jẹ́ ìnira fún kálukú, Ọlọ́run mọ́sà tó wá núgbèkú nira.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run ọba.
Àmín.
Ọlọ́run gbàdúrà wa lágbàtà.
Àmín.
Èyí jẹ́ bùkátà ayé bí ẹ̀ fún wa.
Àmín.
Èyí jẹ́ tẹ́tà kìámà bí ẹ̀ fún wa.
Àmín.
Àtàwàtà wà ń bí àti gbogbo ibi tó kíbi tó kálukú wà láyé tí ń wò wá ní online, gbogbo yín pátápátá, ẹ máa dà ní àtẹ̀fẹ́ Ọlọ́run ọmọ sẹ́fẹ́ nìkọ̀ọ̀kan fún wa ní gbogbo ẹ̀mí àtàláfíà ara tá a fi gbádùn ẹ̀sìn rẹ̀ Ọlọ́run àtọ̀pọ̀lọpọ̀ àrísìkí wá fún wa níjẹ̀ ìjà lérí ọ̀tá.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run fún wa níjẹ̀ ìjà lérí ọ̀tá.
Àmín.
Ọlọ́run fún wa níjẹ̀ ìjà lérí ọ̀tá.
Àmín.
Wọ́n jọ sẹ́kù kan. Wọ́n sọ fún wa Ọlọ́run ọba pé mi ò mọ àwọn ọ̀tá mi, ìwọ Ọlọ́run ọba lọ mọ̀ wọ́n, èmi ò mọ ẹnìkan lọ́tà. Àmọ́ ògbẹ́ni bá lọ́tà mi tó bá ní òun fẹ́ bá mi ṣọ̀tá, ìwọ Ọlọ́run ló fẹ́ bá ṣọ̀tá. Ìwọ Ọlọ́run ọba ni kò bá mi lógun pẹ̀lú ẹ̀. Ìwọ ni ológun pẹ̀lú wọn. Ìwọ ni ológun pẹ̀lú wọn. Jẹ́ ṣe wá lẹ́nu tí ọ̀jẹ̀jẹ̀ àmọ́jọ́ ọjọ́ jẹ wá. Yára yìí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Yára yìí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Yára yìí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlá títóbi rẹ Ọlọ́run. Ọlá àjẹkà rẹ Ọlọ́run. Ọlá àwọn àfáà. Ọlá àwọn àfáà. Ràn wá sí gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ fún wa láṣeyọrí. Gbogbo ẹni jẹ gbèsè, Ọlọ́run bá san. Ẹni tí ọ̀jẹ̀, Ọlọ́run má jẹ́ ó jẹ. Gbogbo ẹni táìsàn ṣe, Ọlọ́run má ṣàtúlẹ̀ nù. Gbogbo ẹni ara ni, ẹni ara owó ni Ẹni ara ọmọ níní, ẹni ara àlàáfíà níní, Ọlọ́run bá ṣèdẹ̀kùn fún wọ́n bá bí abùkátà wa awáṣíwájú Ọlọ́run ọba agbébùkátà wa. Ọlọ́run mọ́sá gbàdúrà wa, gbàdúrà Nàìjíríà. Ọlọ́run gbàdúrà Nàìjíríà, wá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan, ìlú ẹnì kọ̀ọ̀kan wá fi wá láyà balẹ̀, ìlú Èkó ìfi wá láyà balẹ̀. Gọ́fìnà wa Sanwó-Olú àti dẹ́pútì Hamzat, Ọlọ́run jọ̀ọ́ ṣèṣe fún wọn. Bàbá wa ọba Èkó, bàbá wa ọba Elégùṣì, Ọlọ́run mọ́sá dúró tì wọ́n. Bàbá wa ọba Ọjọ́rá Onírù ní gbogbo wọn, Ọlọ́run ṣàánú gbogbo wa. Wá wọlá bẹ́ẹ̀ ìmáàmù Èkó, Ọlọ́run bá gbàdúrà wọn. Gbogbo tí ń jẹ́ kábínẹ̀tì wọn bá àbájá mi àmìlà ni bàbá amújútà bá ní ìsàyè ní gbogbo oyè wọn bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sá gbàdúrà. Ọ̀dọ́dọ̀ ọba sánà spíkà, Ọlọ́run mọ́sá gbàdúrà gbogbo oyè. Ọ̀dọ́dọ̀ rẹ́ẹ̀pù wa Alhaji wa kọ́ ẹ wálé, Ọlọ́run mọ́sá gbàdúrà gbogbo oyè yín bẹ́ẹ̀. Ìlú Èkó Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan Ọlọ́run má bàjẹ́, ìlú Ìlọrin má jẹ́ ó bàjẹ́. Gọ́fìnà Abdulrahman, Ọlọ́run sàmánà rẹ̀ kọ́ ọ́ ṣe, Ọlọ́run jọ́ sọ̀kalẹ̀ dáadáa. Bàbá ọba àlọ́run, Ọlọ́run mọ́sá gbàdúrà wọn. Gbogbo àwọn tí ń jẹ́ fàárí wa nílọrin, àwọn bàbá wa gbígọ́rẹ̀ ni, bàbá wa dáńgbá ni, Ọlọ́run mọ́sá mójútó wọn. Bàbá wa Kọ́lá ni, èjìlẹ̀ bàbá wa Sàgáyà ni, Ọlọ́run mọ́sá mójútó gbogbo wọn. Bàbá wa Usman, bàbá wa Wálí Ìlọrin, bàbá Wálí ọ̀fùlọrin, Ọlọ́run mọ́sá mójútó gbogbo wọn bẹ́ẹ̀. Bàbá wa Sehu Gafar, Ọlọ́run mójútó gbogbo wọn. Bàbá Professor Eke Jimoh, Ọlọ́run mọ́sá mójútó gbogbo wọn. Gbogbo iye wọn tí wọ́n ń jẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run mójútó gbogbo wọn. Gbogbo àwọn aṣọ́re fọlọ́run pátá, Ọlọ́run mọ́sá mójútó gbogbo yín pátápátá tẹ̀sí fọlọ́run ọba. Aláàjì wa Túnjí Nágódé mbẹ́mbẹ́, Ají Yakubu mbẹ́mbẹ́, Alhaji wa Ibrahim Awa òun náà mbẹ́mbẹ́, Alhaji wa Tájù Eléku òun náà mbẹ́mbẹ́, Alhaji wa Abubakar Tóyìn òun náà mbẹ́mbẹ́, Alhaji wa Yakubu Bigọ́rẹ̀ òun náà mbẹ́mbẹ́, Alhaji wa Dr. Bigọ́rẹ̀, Abdulsalam Bigọ́rẹ̀. Gbogbo oyè yín, Ọlọ́run mọ iye yín pátápátá. Ọlọ́run mọ́sá gbàdúrà gbogbo yín pátápátá. Àgbàkọ́ ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá tóbi Ọlọ́run wá sí gèrí Bukola Saraki, Ọlọ́run dáàbò bò Ọlọ́run nàbí wa Muhammad. Gbogbo àti wọn jẹ́ pàtàkì wa, Alhaji wa Sulemana Amana, Ọlọ́run mọ́sá bá mójútó. Alhaji wa Siaka Godi, Ọlọ́run mójútó. Alhaji wa Sẹ́ńtọ̀ Abdulrafiu, Ọlọ́run mọ́sá mójútó. Ọlọ́run dúró tì. Ọlọ́run mọ́sá bá mi kíyèsí. Ọlọ́run kíyèsí spẹ́sà wọ́n lọ́run ò ní mọ́sá kíyèsí spẹ́sà ojú rẹ̀ òkú lára rẹ̀. Ọlọ́run tó wá bá ń dájú àánú rẹ̀ kọ́. Ọlọ́run bá ń dájú àánú rẹ̀ kọ́. Ọlọ́run bá ń dájú àánú rẹ̀ kọ́. Ọlọ́run bá sìkíọ̀ rẹ̀. Ọlọ́run bá là á. Ọlọ́run bá dóòlà rẹ̀. Ọlọ́run má jẹ́ ọmọ wàhálà kẹ̀kẹ́ àtẹnìkọ̀ọ̀kan wa. Àbárkọ́ láwọn ẹ̀dọ́ gbogbo àwọn tí wọ́n rán Ọlọ́run lọ́wọ́ pátá ibikíbi tó ká tó wá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ tafsir, gbogbo yín mo ṣàdúrà fún ẹgbẹ́ tó lọ sọ kan yín má bí wa tẹ́ ń gbìjà wa. Bẹ́ẹ̀ bá ti gbọ́ nǹkan tí ó tẹ́ yín lọ́rùn, ẹ yà sórí social media, ẹ mọ kọ́mẹ́ǹtì. Gbogbo iye yín, gbogbo yín lẹ́sẹ̀ kù sí dáadáa láyé. Gbogbo yín lọ́lọ́run ọba yóò fún lọ́pẹ́. Ọlọ́run yìí yóò kọ́ ti yín náà kọ́ bàjẹ́. Bárúkà ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá àwọn àmì Muhammad, gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, ọlọ́mọsàbá yá fi gbogbo wọn. Bàbá sẹ́kẹ̀ Ádámà, Ọlọ́run yá fi wọn. Ọlọ́run má gbàgbé ilé wọn. Ọlọ́run má jẹ́ ilé wọn ó dókun. Gbogbo tí bàbá bí látòkè délẹ̀, Ọlọ́run má fi kan sẹ́rù ẹnìkan nínú wọn. Gbogbo.